Olówó Èkó, Ọba Rilwan Akiolu, ìyẹn ọba ìlú Èkó, wọ́n mà ti sọ̀rọ̀, ó ti tú àṣírí lórí ètò ìdìbò ààrẹ ọdún 2027 tó ń bọ̀ yìí. Bẹ́ẹ̀ ni kábíyèsí ó ti sọ ẹni tí ó jáwé olúborí, tó sì tún ti ránṣẹ́ sí gbogbo àwọn ọmọ Yorùbá tòótọ́ lórí ètò ìdìbò ààrẹ ọdún 2027 tó ń bọ̀. Ẹ rántí wípé ọdún 2027 tá à ń wò lọ́ọ̀kan yìí, ìyẹn ọdún tó ń bọ̀ ní ètò ìdìbò ààrẹ yóò wáyé. Ṣùgbọ́n ọdún tá a wà nínú ẹ̀ yìí gan ni ọdún òṣèlú, nítorí pé níbẹ̀ ìní àwọn ẹgbẹ́ òṣèlú lọ́kọ̀lọ́kọ̀ òjọ̀kan ni wọn yóò ti ṣe ètò ìdìbò abẹ́lé wọn tí wọ́n ń pè ní primary election. Níbẹ̀ ni wọn yóò sì ti yan àwọn olùdíje tí yóò ṣojú wọn nínú ètò ìdìbò ààrẹ, ètò ìdìbò gómìnà, ètò ìdìbò ilé ìgbìmọ̀ aṣòfin làbújá, àwọn ètò ìdìbò àwọn aṣòfin ní ìpínlẹ̀ kọ̀ọ̀kan. Ṣá o, pẹ̀lú bí àwọn olóṣèlú bá ṣe ti ń gbáradì fún ètò ìdìbò náà, tí àwọn olóṣèlú alátakò tí wọ́n ti ń kó ara wọn jọ sínú ẹgbẹ́ òṣèlú African Democratic Congress, ADC, láti fi lé ààrẹ Bọ́lá Ahmed Tinubu, láti fi lé kúrò lọ́dún tó ń bọ̀. Ó ní Tinubu náà inú náà ṣe ọ̀rá rẹ̀ ní ìkòkò tí ó jata ìdí ẹ̀ gbọ́dọ̀ gbóná, tóun náà sì ń sáré kiri lórí bí omi ò ṣe ní ti ẹ̀yìn wọ ìgbín ẹ̀ lẹ́nu, èèyàn báwọn alátakò bí wọ́n ṣe ní rẹ́yìn ẹ̀ tí ó sì fi sáà tí ó fi ìrọ̀rùn tí ó fi ṣe sáà kejì. Ṣá o, nígbà tó ń sọ̀rọ̀ lórí pẹpẹ pupu ètò ìdìbò tó ń bọ̀ yìí, ọba ìlú Èkó lọ́jọ́rùú tí í ṣe ọjọ́ Wednesday ọ̀sẹ̀ tí a wà nínú ẹ̀ yìí, ó jẹ́ kó di mímọ̀ pé òun mà lálàá, òun lálàá, òun sì rí i pé ààrẹ Bọ́lá Ahmed Tinubu ń ló jáwé olúborí lásìkò ètò ìdìbò ààrẹ ọdún tó ń bọ̀. Kábíyèsí sọ̀rọ̀ yìí lásìkò tó gbàlejò ọ̀gá iléeṣẹ́ ọmọ ogun orí omi, 46 Flag Officer Commanding Western Naval Command, ìyún Rear Admiral AA Mustapha, tó ṣàbẹ̀wò sí kábíyèsí láàfin ẹ̀ ní Ìdúgànràn ní Lagos Island ní ìpínlẹ̀ Èkó. Àsìkò tí ọ̀gágun AA Mustapha tó ṣàbẹ̀wò sí kábíyèsí ní kábíyèsí jẹ́ kó di mọ̀ pé òun ti lálàá wípé ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló wọlé lọ́dún tó ń bọ̀, tó sì jẹ́ kó di mọ̀ pé Tinubu yóò parí sáà ọdún 8 ẹ̀. Kábíyèsí ó wá bẹ̀ gbogbo ọmọ Nàìjíríà, pàápàá ọmọ Yorùbá, láti ṣe àtìlẹ́yìn fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu àti láti gbárùkù tì. Kábíyèsí ní kò sí àní-àní, àfi bẹ́ẹ̀ bá fẹ́ parọ́ ni. Ó ní ìdojúkọ wà fún ìjọba Tinubu, ó ní oríṣiríṣi ìṣòro ló sì wà lórílẹ̀‐èdè Nàìjíríà, ṣùgbọ́n ó ní Tinubu ń gbìyànjú agbára ẹ̀, bẹ́ẹ̀ ló ní nǹkan tí ń yàtọ̀ dáadáa, tó sì ní bábá lè ní sùúrù. Ó lóun gbàgbọ́ pé Tinubu ìní ọkọ̀ orílẹ̀‐èdè Nàìjíríà dé èbúté ògo. Bákan náà ni ọ̀gágun AA Mustapha ó kan sára sí kábíyèsí, ó láwọn wá ṣe baba kẹ́ẹ̀pẹ́ láàfin sí ọba Akíọlù ni, àti pé àwọn wá béèrè fún àtìlẹ́yìn àti ìfọwọ́sowọ́pọ̀ kábíyèsí, nítorí pé ipa táwọn ọba aláyé tá ń kó lórí ètò ààbò kò kéré rárá, ìlú jẹ́ kóun wá ṣàbẹ̀wò sí orí adé.